Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn tí ń ṣe àmúlò ojú òpó ayélujára ni wọ́n jẹ́ ìdúnkokò fún ìṣèjọba àwarawa. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé ọlọ́jọ́ 7 láti jíròrò lé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti àwọn àtúnṣe ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà. Wike, Fáyọ̀ṣe àti àwọn mẹ́sàn-án mìíràn ni wọ́n ti gba ìwé ẹ̀rí wípé wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fẹ́ wọ́gi lé àwọn ọkọ̀ kórópè ní àwọn ojú ọ̀nà márosẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àwọn agbésùmọ̀mí ni wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga kan gbé ní ìpínlẹ̀ Rivers. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Nathan Tella ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti na ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund láti lè dé ìpele tó kàn. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́, lórí Instagram gbàgede ìmọ̀_22. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ní ìbámu ọjọ́ iwájú ìṣèjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima àti alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí Mohammed Idris ni wọ́n ti léwájú fún àwọn èèyàn kan láti sọ̀rọ̀ níbi ìpàdé àwọn oníròyìn ti ọdún 2025 gẹ́gẹ́ bí ìpàdé náà ti ṣe wáyé ní ìlú Àbújá. Ẹni tí ó sọ̀rọ̀ níbi ìpàdé náà tí ó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló pagi ìkìlọ̀ wípé pẹ̀lú bí àwọn ohun tí ó jẹ́ ìròyìn ṣe jẹ́ ohun ìdàgbàsókè fún orílẹ̀-èdè Nàìjíríà, ó tún jẹ́ ohun tí ó dàbí ìdúnkokò fún àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ náà lákòótán, ó kọ́kọ́ gbé òṣùbà káre fún àwọn ará bíyè wípé wọ́n ṣe dáadáa nípa ti àwọn ìròyìn èyí tí wọ́n fi léde láti máa kojú àwọn ìṣòro kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ibi tí ó wá kù sí ní àwọn ènìyàn tí wọ́n ṣe àmúlò ojú òpó ayélujára láti máa fi àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ síta, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé irú eléyìí ló dàbí ìdúnkokò fún ìṣèjọba àwarawa ní ọjọ́ iwájú. Ó ní òun kò lè gbàgbé àwọn àsìkò kan èyí tí wọ́n gbé òun àti àwọn Fúlàní papọ̀ níbi tí òun ti ń bá wọn jíròrò tí wọ́n sì ń gbé káàkiri, tí wọ́n sì sọ di mímọ̀ pé òun náà lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gbé káàkiri àti wípé ibi tí òun ti ń ṣe dáadáa wọn kò rí yẹn gbé, àwọn ibi tí ó kù sí ni wọ́n ń gbé káàkiri. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso fún ìròyìn ìyẹn Mohammed Idris sọ̀rọ̀ tirẹ̀ wípé pẹ̀lú bí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń gbìyànjú tó láti pé gbogbo rẹ̀ dúró déédéé àti láti fún àwọn oníròyìn ní òmìnira tí wọ́n yẹ, àwọn èèyàn kan sì ń ṣe àmúlò ojú òpó ayélujára láti máa ṣe àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ ìpàdé ọlọ́jọ́ 7 láti máa jíròrò lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àgbéyẹ̀wò ìwé òfin àti àbádòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Benjamin Kalu ló fi ìdí eléyìí múlẹ̀ ní àná òde yìí níbi tí ó ti sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí òun tún ṣe jẹ́ alága ìgbìmọ̀ tí yóò máa rí sí àgbéyẹ̀wò ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, òun ti fi tó gbogbo àwọn akẹgbẹ́ òun létí wípé ìjíròrò lórí àwọn nǹkan wọ̀nyí ni yóò gbìnàyà láti àná òde yìí wọ òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ṣe pàtàkì láti lè rí pé àwọn ṣe ohun tó tọ́ nípa ti ojúṣe àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba àwọn nǹkan tí ó yẹ fún àtúnṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò, ẹ̀ka ètò ìdájọ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbára lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé eléyìí lọ ní ìbámu pẹ̀lú àwọn nǹkan tí àwọn tí ń yẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu fún ọjọ́ pípẹ́ láti ṣe nípa ti ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé àwọn ti fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin káríkárí ní orílẹ̀-èdè Nàìjíríà àti wípé àwọn nílò Láti gba ìtẹ́wọ́gbà àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ tó ó kéré tán 24 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fi ìwé ẹ̀rí wípé wọn kò jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn mọ́ ránṣẹ́ sí àwọn olóṣèlú 11 nínú ẹgbẹ́ òṣèlú náà. Lára wọn láti rí gómìnà àná Nyesom Wike, Ayọ̀délé Fáyọ̀ṣe àti àwọn èèyàn kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe wọn wípé wọn kò sí nínú ẹgbẹ́ wọn mọ́ ní ìpalẹ̀mọ́ ọdún 2027. Wọ́n kéde eléyìí níbi ìpàdé wọn pẹ̀lú àwọn oníròyìn ní àná òde yìí níbi ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti ẹgbẹ́ náà tó wáyé ní ìlú Àbújá. Alága ẹgbẹ́ náà Kabiru Turaki, ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé àwọn ti yànnàná gbogbo àwọn làásìgbò yìí tí ó ń bá àwọn fínra nínú ẹgbẹ́ òṣèlú náà, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn sì ti ṣe àgbéyẹ̀wò àwọn igi wọ́rọ́kọ́ tí ń da iná ró, wípé bí àwọn ṣe ń palẹ̀mọ́ fún ètò ìdìbò abẹ́lé, àwọn ti fi ìwé ẹ̀rí ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn tí wọn kò jẹ́ ọmọ ẹgbẹ́ náà mọ́, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé nípa ti ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ó ti finú ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀, wípé àwọn ò tí gbà nǹkan kan nípa ti ọ̀rọ̀ náà, àti wípé gómìnà Adémọ́lá Adélékè ni yóò sì máa gbé àsíá àwọn dání nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìlànà àti èròǹgbà ni ó ti ń lọ láti lé àwọn ọkọ̀ kéékèèké kórópè kúrò ní àwọn ojú pópó márosẹ̀ ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Èkó láti ṣe dáadáa fún ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní ìpinnu yìí ló wáyé níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ èyí tí wọ́n ṣe lánàá ṣáájú ìfilọ́lẹ̀ ojú ọ̀nà Lẹ́kì Ẹ̀pẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ jẹ́ kó gbìnàyà láti inú oṣù kẹjọ oṣù kejìlá ọdún tí a wà yìí. Nínú ọ̀rọ̀ wọn èyí tí wọ́n sọ níbi ìpàdé náà ni a ti rí oríṣiríṣi àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ àti ojú pópó tí wọ́n ti péjú pésẹ̀ síbi ìpàdé náà, tí wọ́n sì sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò máa kan àwọn ojú ọ̀nà bíi Àjà CMS, Marina, Ọbalẹ́ndé, Àjà Òṣòdì, Àjà Berger, Àjà sí Ìyànà Pájà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé a tún fẹ̀ dé Ẹ̀pẹ́. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ìpolongo àti ìkànsí ara ẹni Kọ́láwọlé Ọ̀jẹ́lábí àti ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ìgbòkègbodò ọkọ̀ Ṣọlá Gíwá ni wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí jẹ́ ọ̀nà kan tí àwọn fẹ́ fi lé àwọn ìwà kan èyí tí ó kù díẹ̀ káàtó nípa ti ojú pópó kúrò àti láti rọ́pò àwọn ọkọ̀ wọ̀nyí pẹ̀lú àwọn ohun tí ó dára, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn agbébọnrìn tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún gbé ti ilé ẹ̀kọ́ gíga Rivers State University, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fìdí kalẹ̀ sí ìlú Port Harcourt. Wọ́n sọ di mímọ̀ wípé eléyìí ni ó wáyé ní ìjọba ìbílẹ̀ Omoha ní ọjọ́ Ìṣẹ́gun àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó ti fi àwọn akẹ́kọ̀ọ́ náà sínú ewu tó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀. Wọ́n ní eléyìí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí àwọn akẹ́kọ̀ọ́ náà gùn lé ìwọ́de látàrí ìkọlù èyí tí ó ń ṣẹlẹ̀ sí àwọn níbi tí wọ́n ń gbé. Wọ́n ní ẹni tí ń ṣe igbákejì ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, ẹni tí ó sọ di mímọ̀ ní ọjọ́ Ajé wípé ilé ẹ̀kọ́ náà kò ní gbé igi dínà àwọn ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ ní agbègbè náà, àwọn ò sì ní yí ipò padà fún àwọn akẹ́kọ̀ọ́ torí ìwà àjẹbánu àti ìwà ọ̀daràn àwọn èèyàn kan, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe lórí ọ̀rọ̀ náà láti rí pé ètò ààbò dájú ní agbègbè náà. Wọ́n ní eléyìí ni ó ti wá ṣẹlẹ̀ lásìkò yìí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà Grace Iringe Koko ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé lótìtọ́ ni wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ náà gbé, tí àwọn sì ń gbìyànjú láti rí pé àwọn dóòlà àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó mórí bọ́ sọ di mímọ̀ bí wọ́n ṣe yìnbọn fún òun lẹ́sẹ̀ kó tó di pé wọ́n pa ẹ̀yìn dà lẹ́yìn òun láti rí pé wọ́n gbájúmọ́ àwọn èèyàn tí wọ́n ti jí gbé.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Nathan Tella ni ó ti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen láti jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, ìyẹn quarter final. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Nathan Tella òun ni ó wọlé lábala ẹlẹ́ẹ̀kejì tí ó sì ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti pé wọ́n ṣe àṣeyọrí náà délẹ̀. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Algeria Ibrahim Maza òun ni ó gbá góòlù kan ṣoṣo náà wọlé ní ìṣẹ́jú 26 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Karim Adeyemi, ẹni tó ní ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú náà, dàbí ẹ̀dùn rọ̀bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí ń ṣe Borussia Dortmund, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín Adéyẹmí ni kò rí dáúlà rẹ̀ lò tó láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ jáwé olúborí. Nathan Tella, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni ó ti wà pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fi orúkọ wọn léde fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ nàjẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.